TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìbà Olódùmarè, ọba tó kọ́kọ́ dá ayé, bẹ́ẹ̀ ọba tó tún dá ọ̀run pẹ̀lú. Ìbà Olódùmarè, ọba tó dá èèyàn sí orí ilẹ̀ láti máa ṣọba lórí ẹranko tóun ti àwọn tó wà lórí ilẹ̀ pátápátá. Ìbà Olódùmarè, ọba tó ń mọ àwọn ènìyàn tóun ti ìwà wọn tán pátápátá, tó sì fọ́ lẹ́rọ́ tó ń wò ṣẹyẹ wípé ọjọ́ kan jọ́ kan ó ṣeé ṣe kẹ́sì yí padà, bẹ́ẹ̀ bá sì yí padà sí rèé, ọjọ́ kan jọ́ kan ẹ̀ ń bọ̀ láti wá wí tẹnu yín fún mi, bẹ́ẹ̀ sì òun ṣetán láti fi ìyà èyí tó tọ́ jẹ yín, ẹni tó bá sì dáadáa ńkọ́, òun ṣetán láti san lẹ́san retí ẹ̀. Ẹ̀ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbo tí ń láǹfààní láti máa gbọ́ mi wò mí kedere lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì yìí náà ló ti balẹ̀ báyìí láàárọ̀ tòní o. Ẹ̀kú mọ̀ wípé lábala lábala òun náà lè tó ti wá. Sọ́ní Sodiq Abiodun tó ti balẹ̀ sí ìkànnì yìí ń báyìí o. Ó yá, ẹja mú kinní ọ̀hún lẹ́sẹsẹ. Àkọ́kọ́ nínú àwọn tó ní ṣe pẹ̀lú kábẹ̀sì nírọ̀yìn bẹ̀ yín ni wípé ẹ pẹ́ tẹ̀lé wa lórí ipò YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook wa, àǹfààní wà fún yín bákan náà láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Instagram wa ń kọ́, àǹfààní tó wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yẹ má wàá gbàgbé láti rí pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó ìròyìn èyí tó wà ń bí láàárọ̀ tòní. Àkọ́kọ́ èyí tó wà nínú ìròyìn náà ló pé Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí nà ká lébù sí àwọn tó jẹ́ adarí adarí ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé ẹ wò ó, ẹ ti ṣe àfikún sí àwọn owó kankan èyí tá a gbé wá fún yín ní ilé-ìgbìmọ̀ aṣòfin yìí o. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la ṣì máa wò láàárọ̀ tòní. Ìmí ìtútù bẹ́ńbí ló ń pé àwọn ọmọ ẹgbẹ́ ISWAP wọ́n pé Ààrẹ Muhammadu Buhari gan làwọn fẹ́ gbẹ̀mí rẹ̀ ní ìgbà táwọn ṣàdédé lọ sọ àdó olóró sí ìpínlẹ̀ Kogi o. Ìmí tó bẹ́ńbí ló ń pé àwọn káàdì ìdìbò alálòpẹ́ lé ètò tó bíi mílíọ̀nù 6 ó lé bíi 7 ló sì wà láwọn ìpínlẹ̀ bíi 17 báyìí tẹnikẹ́ni ò tí ì gbà. Àjọ INEC ló ń fọ̀rọ̀ yìí léde o. Ìmí tuntun bẹ́ńbí ló ń pé àjọ ASUU ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀lú àtẹ́ lu bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe yọ owó kankan léyìí tí wọ́n yọ kúrò nínú oṣù wọn lẹ́yìn pé ó yẹ kó wá dá padà fún wọn tó kọ̀ láti san owó náà o. Wọ́n pé ìmí tuntun bẹ́ńbí ló ń pe ọmọdékùnrin kan léyìí tí wọ́n mú lórí ẹ̀sùn wípé òun gan ló mọ̀ nípa ikú tó pa tọkọ-tìyàwó kan ní ìpínlẹ̀ Ògùn ló mà ti bẹ̀ sí nàka sí ẹni tó pa àwọn ẹbí náà o. Ẹgbọ́n, ta ló ń tọ̀ mú? Ẹ ó gbọ́ láàárọ̀ tòní. Ìmí tuntun bẹ́ẹ̀ bí láàárọ̀ yìí bákan náà ló ń pe ẹ wá wo babaláwo kan léyìí tó ṣàdédé gbẹ̀mímì ní déédéé àkókò tó ń ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́wọ́ pẹ̀lú ìyàwó pásítọ̀ kan. Kọ́lọ̀ wá ṣàlùwà ń bẹ̀ ni ohun tí babaláwo yìí jẹ ló padà wá yọ báyìí o. Ìmí tuntun bẹ́ẹ̀ bí ló ń pe àwọn tí jẹ́ ọlọ́pàá ti pé ikú léyìí tó pa dókítà kan ní ìpínlẹ̀ Delta ló mà jẹ́ pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló pa á, kì í ṣe àwọn tó wá fún ìwòsàn ló pa o. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ wọn ló yẹ rí? Ẹ ṣáà máa tẹ̀lé wa kálọ láàárọ̀ tòní tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìwé yìí ló ti wà láàárọ̀ tèyí láàárọ̀ yìí tẹ́lẹ̀ pé a ó fún máa bẹ̀rẹ̀ sí ní máa kà á fún yín o. Ó yá, ẹ já lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ẹni Ọdún bá báláyé, ó yẹ kó sọ pé àwa tá a ṣèyí láṣẹ ní ìdandan. Tó mú kí alága àtolùdásílẹ̀ ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, Alhaji Aláwìyé Adébáyọ̀, mọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa jákèjádò àgbáńlá ayé. Tá a sì ń gbóṣùbà sàdánkátà fún gbogbo ẹ̀yin oníbàárà wa lọ́lọ́kan òjọ̀kan bíi Fox Excellence Able Travels and Tour Limited, Aduni Gold and Jewelry, Omega Cargo Global Logistics Limited, Biocast Limited, My Shop App, Divine Travels and Tour, Planet Center for Linguistics, Reverend Dr. Ọmọtúndé A. Samson, Clem B. Cream, Princess Olúwatóyìn Alágbó, Àdìrẹ Festival, Germany, àti Wòlíì Àìkọ́rẹ́tì Just Select. Lọ́lá Ẹlẹ́dùà, ojú tẹ́ ẹ fi ń wò wọ́n ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àpamọ́ owó àtàjèrè ọjà nínú ọdún tuntun nínú lọ́sàn ó sọ fún gbogbo wa o. Bẹ́ẹ̀ sì là ń fojú sọ́nà fún àjọṣepọ̀ tó gúnrégé.
Ìkànnì BGI ló ń ṣe ládùúrà fún yín wípé
ọdún ayàwó.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè ló dirí ẹwà fákòkò ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A ti wà lábalábí tá ti mú ìkà fún yín gan lọ́dún o. Ẹ̀yẹn ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé kan, torí ọ̀pọ̀lọpọ̀ ìròyìn náà ló ti wà ní ìta lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú wa lóní yàjóyàjó, tá sì bẹ̀rẹ̀ sí ní máa kà fún yín lẹ́sẹsẹ o. Ó yá, àkókò ìròyìn èyí tó bẹ̀ ń bí ló ń pé Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀, pariwo síta báyìí wípé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà ló máa ṣe àfikún sí owó ètò ìṣúná ọdún 2023 o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ààrẹ Muhammadu Buhari lánàá lánàá ló ṣàdédé fọwọ́ sí ètò ìṣúná owó lẹ́yìn tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa ná báyìí lọ́dún tí a wà yìí. Wọ́n pé ní dèédé àkókò tí Ààrẹ Muhammadu Buhari wá ń padà wá ń fọwọ́ sí owó náà, léyìí tí wọ́n padà wá ń pariwo wípé ṣe rí owó léyìí tó tó bíi bílíọ̀nù lọ́nà 107 gan mà ní ọmọ àti jẹ́ àfikún rẹ̀ báyìí. Ó tẹ̀síwájú náà léyìí tó padà wá fi léde wípé ṣe rí ààrẹ léyìí tó jẹ́ ti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí tóun ti ẹni tó jẹ́ adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ pé òun ṣàkíyèsí wípé owó léyìí tó wá gbọ́ wá síwájú òun tó sì tó bíi bílíọ̀nù 107 níye ló mà jẹ́ wípé wọ́n ti ṣe àfikún sí owó náà láti yòwó léyìí tó wà tẹ́lẹ̀ o. Wọ́n pé àwọn owó yìí ló jẹ́ pé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àtúná rẹ̀ fún àwọn ilé-iṣẹ́ ìjọba nílẹ̀ wa Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari ló ṣàlàyé wípé iye owó léyìí tí àwọn tó jẹ́ iléeṣẹ́ ọ̀hún tí wọ́n gbé lọ fún ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ti yàtọ̀ sí iye léyìí tí wọ́n padà wá ń jáde báyìí o. Wọ́n pé owó léyìí tó wà nílẹ̀ tó máa tó bí abi 100 bíi 5 bílíọ̀nù níye lẹ́yìn tí wọ́n gbé lọ síbẹ̀, àmọ́ 107 ló padà jáde báyìí gẹ́gẹ́ bí owó lẹ́yìn tí wọ́n yóò ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ló ń jẹ́ kó di mímọ̀ wípé òun ti ṣetán báyìí láti rí pé owó náà ló padà jẹ́ níná lọ́dún 2023 o. Ó pé àmọ́ síbẹ̀síbẹ̀ òun ń pa á láṣẹ fẹ́ni tó jẹ́ mínísítà fọ́rọ̀ tó ń ṣe pẹ̀lú owó ìná lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti gbé ìgbésẹ̀ bẹ̀rẹ̀ sí ní jókòó pẹ̀lú ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí bí wọn yóò ti ṣe náwó ọ̀hún dáadáa tó ń ti ṣíṣe àwọn àyọkúrò àti àtúntò kọ̀ọ̀kan. Ó pé àmọ́ ó ṣe pàtàkì fóun láti tètè fọwọ́ lu owó náà, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeéṣe kí wàhálà padà so jáde níbẹ̀ o. Ààrẹ Muhammadu Buhari tún padà ń sọ wípé kódà òun ṣetán láti rí pé àwọn tó jẹ́ òṣìṣẹ́ tí ìṣèjọba òun ló bẹ̀rẹ̀ sí ní jókòó pẹ̀lú ilé-ìgbìmọ̀ aṣòfin náà láti bí wọ́n ṣe àwọn nǹkan kan kúrò níbẹ̀ o. Tẹ́ bá gbàgbé, owó léyìí tí ó jẹ́ owó ètò ìṣúná 23 léyìí tí owó ọ̀hún sì tó 20 tírílíọ̀nù náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lọ́padà ṣe àfikún tírílíọ̀nù 1 náírà lórí bákan náà. Wọ́n pé Ààrẹ Muhammadu Buhari ló ń padà jẹ́ kó di mímọ̀ wípé àfikún ti padà dé bá owó náà láti ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àmọ́ táwọn ti ṣetán láti jókòó wo ọ̀rọ̀ náà dáadáa lẹ́yìn ìgbà tí Ààrẹ Buhari ti padà bọ̀wọ́ lu kinní ọ̀hún o. Ó yá, ẹja bẹ́kẹ́sẹ́ báyìí ká lọ sí ìpínlẹ̀ Kogi níbi tí àwọn ọmọ ẹgbẹ́ ISWAP ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, àwa gan la wà ń díẹ̀, àwa gan ni kòkòrò lẹ́yìn tí ń jẹ̀fọ́ tí wọ́n ń bẹ lábẹ́ ẹ̀fọ́ o. Wọ́n kò ṣe rí àwọn ọmọ ẹgbẹ́ ISWAP náà jọba ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn gan làwọn gbé àdó olóró sínú ọkọ̀ kan lẹ́yìn tó ṣàdédé dúgbàmú ní ìjọba ìbílẹ̀ Kẹ́nẹ́ ní ìpínlẹ̀ Kogi o. Tẹ̀ bá gbàgbé, ọkọ̀ yìí ló ṣàdédé dúgbàmú ní ààfin ọba láyé kan lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi ní dèédé àkókò tó kù wákàtí kan Kí ààrẹ Muhammadu Buhari kó balẹ̀ sí ìpínlẹ̀ Kogi o. Wọ́n pé kìíní ìlú ṣàdédún ní dédé aago 9 àárọ̀ ní inú ààfin ọba aláyé tí a mọ̀ sí Àdó Ibrahim, léyìí tí ó jẹ́ ọba aláyé ti ìlú Èbìrà. Wọ́n pé àwọn àtìláàwí ìjẹ́ kò dé mọ̀ wípé ṣẹ̀rí ààrẹ Muhammadu Buhari gan làwọn fẹ́ gbẹ̀mí rẹ̀, àmọ́ ó dùn àwọn jọjọ wípé àwọn ò padà wárí kìíní ọ̀hún ṣe o. Wọ́n pé ṣẹ̀rí àwọn àtìláàwí lọ́padà wà ń fọ̀rọ̀ léde wípé àwọn gan làwọn wà ń di ìṣẹ̀lẹ̀ yìí, kódà ààrẹ Muhammadu Buhari gan làwọn fẹ́ mú kúrò lọ́nà, àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ fún àwọn ní ìgbà táwọn padà wá gbọ́ pé kíní ọ̀hún padà wá dún lẹ́yìn ìgbà tí ó kù bíi wákàtí kan kí ààrẹ Muhammadu Buhari kó balẹ̀. Ó yá, ẹ jẹ́ mú èmi èyí tó wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní tó ń pe àjọ INEC wọ́n ti pé àwọn káàdì alálòpẹ́ lè tó tó bíi mílíọ̀nù 6 ó lé bíi 7 tó wà nílẹ̀ báyìí láwọn ìpínlẹ̀ bíi 17 kan ló mà jẹ́ wípé ẹnikẹ́ni ò tí ì wá gbà wọ́n o. Wọ́n pé àwọn káàdì alálòpẹ́ yìí ló pọ̀ lápọ̀jù lẹ́yìn tí àwọn èèyàn ti padà forúkọ wọn sílẹ̀ tó ń sọ wípé ẹ bá wọn ṣe káàdì, àwọn fẹ́ dìbò lọ́dún 23. Àmọ́ lọ́lọ́ báyìí ńkọ́, wọ́n pé káàdì ọ̀hún ṣì wà lọ́dọ̀ àwọn tẹ́nikẹ́ni ò tí ì gbà wọ́n. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú dídìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà fún ti àjọ INEC, ìyẹn Festus Okoye, ló ti kọ́kọ́ fọ̀rọ̀ léde tẹ́lẹ̀ rí wípé tó máa fi di ọjọ́ 6 oṣù kìíní ọdún 2023, àwọn yóò bẹ̀rẹ̀ sí máa gbé káàdì alálòpẹ́ yìí lọ sáwọn ìjọba ìbílẹ̀ ìbílẹ̀ tòun ti wọ́ọ̀dù wọ́ọ̀dù láwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé àmọ́ ó dùn jọjọ ní pọ̀pọ̀lọpọ̀ àwọn káàdì alálòpẹ́ yìí láti ọdún 2019 léyìí tó tún wà tí di ọdún 23 báyìí ló jẹ́ pé ẹnikẹ́ni ò tí ì wá gbà wọ́n. Wọ́n pé káàdì alálòpẹ́ náà lẹ́yìn pọ́n ti kọ́ pa á láṣẹ tẹ́lẹ̀ rí pé láti oṣù tó lọ, ìyẹn oṣù kejìlá, ọjọ́ 12 ọdún 2022 làwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa pín káàdì ọ̀hún tí yóò sì wá sí òpin ní ọjọ́ 22 oṣù kìíní ọdún 2023. Àmọ́ ó yà wọ́n lẹ́nu jọjọ wípé káàdì ọ̀hún ò tiẹ̀ tí ì wálẹ̀ rárá, àwọn èèyàn tí ì wá gba káàdì lé ètò tó bíi mílíọ̀nù 6 ó lé 7 o. Ẹ wò ó, káàdì sì pọ̀ lájọ INEC tẹnikẹ́ni ò tí ì wá gbà. Ìwé ìròyìn Punch nìyẹn wà láàárọ̀ yìí, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀. Ó yá, ẹja mú ròyìn míì èyí tó ní ṣe pẹ̀lú ti àjọ ASUU, níbi tí àjọ ASUU ti ń pé àwọn ń bínú púpọ̀ púpọ̀ látàrí bí ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe yọ owó àwọn kan léyìí tó pé lẹ́yìn rẹ̀yìn wọ́n wá kọ̀ láti san owó náà padà fún wọn. Wọ́n pé láti oṣù kọkànlá tí di àkókò yìí ló ti yọ owó kan, àmọ́ tó kọ̀ láti dáwọ́ ọ̀hún padà sí àpò ìṣúná ti àjọ ASUU. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan fún àjọ ASUU ní ilé ìwé tí a mọ̀ sí Federal University of Technology lẹ́yìn tó ń bẹ ní Minna, ìyẹn ọ̀jọ̀gbọ́n Gbọ́láhàn Bọ́lárìn, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé ṣe rí àwọn owó kankan léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣàdéyọ àmọ́ tó kọ̀ láti san padà fún ti oṣù kọkànlá ló ń kàn ń lóminú báyìí o. Wọ́n pé kìíní ọ̀hún rẹ pé ó ń bí àwọn nínú bẹ́ẹ̀ kan náà, bẹ́ẹ̀ sì ló ṣeé ṣe kí àwọn padà bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Wọ́n pé ìjọba àpapọ̀ ń bá wọn bá ń sọ kìíní fún wọn, wọn yóò sì tún máa sọ̀rọ̀, wọn yóò sì tún máa fáwọn ní èsì padà. Wọ́n pé àwọn nǹkan wọ̀nyí ló sì lòdì sí òfin pátápátá. Wọ́n pé àwọn ti ẹ̀gbà bọ̀ bá sanwó oṣù bíi mẹ́jọ mẹ́jọ fún àwọn, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn owó tó wá yọ ńkọ́, kí wọ́n láǹfààní owó yìí? Wọ́n pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá ní pọ́ fẹ́ yọ owó lọ́wọ́ àwọn, àmọ́ kó ṣe san owó fún àwọn náà. Wọ́n pé ìjọba àpapọ̀ kọ̀ láti san owó, síbẹ̀síbẹ̀ wọ́n tún yọ owó léyìí tó jẹ́ owó àwọn. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ní ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ lẹ́yìn tí ó ń rí sí ìgbanisẹ́ wọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀làjídé Ọ̀ṣúndùn, padà wá ń fọ̀rọ̀ léde bákan náà, tóun náà sì ń dáhùn sí ọ̀rọ̀ náà wípé ṣẹ̀fẹ́ gbọ́ ẹ̀fẹ́ mọ̀ ṣàrí àjọ ASUU làwọn ti ṣàlàyé fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé owó ọdún 4 ló ń jà wọn, ìyẹn owó lè tí ẹ̀kọ́ dá padà fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lórí àwọn owó kọ̀ọ̀kan tí wọ́n rí, àmọ́ wọ́n kọ̀ láti dáwọ̀ òun padà. Wọ́n pé kódà àwọn kọ lẹ́tà sí wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n kọ̀ bákan náà láti fi àwọn ìwé pélébé báwọn tí wọ́n ṣe ń náwó fún àwọn ránṣẹ́ o. Wọ́n pé èyí gan ló padà wá fà á tí àwọn fi padà bínú yọ owó náà o. Wọ́n mọ̀ pé àmọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn ṣetán láti dá àwọn owó náà padà. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà Bọ́lárin ó pé irọ́ pátápátá gbu òun mà ní ìjọba àpapọ̀ ń pa. Àwọn Àwọn máa ń fi ọ́dìtì ránṣẹ́ sí wọn, ìyẹn báwọn ṣe ń náwó lọ́dọọdún. Wọ́n pé ẹ má dá ìjọba lóhùn, wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n ń parọ́ fún yín, ẹ má tí ì gbé mi. Ó yá, ìmí tuntun bẹ́ńbí láàárọ̀ tòní ló ń pèsè rántí ní ìpínlẹ̀ Ògùn, tọkọtaya tòun ti ọmọ léyìí táwọn agbénipa bí àgbédédé lọ sílé wọn, tó sọ̀nà sílé wọn bákan náà, tó sì gbẹ̀mí lẹ́nu ọkọ àtìyàwó, tó sì padà sọ ọmọ sínú odò. Ló mà jẹ́ wípé ọ̀kan lára ẹbí náà lè ìtọ́wọ́bà lórí ẹ̀sùn ọ̀hún ló jẹ́ wípé lọ́ọ́lọ́ báyìí ó ti fi ojú ẹnìkan léyìí tí ó mọ̀ nípa ikú ọ̀hún hàn o. Wọ́n pe òǹtọ̀ òun léyìí tí ẹ pé ó mọ̀ nípa ikú ẹni tí a mọ̀ sí Kẹ́hìndé tóun ti Bùkọ́lá Fátìnóyè, ló mà jẹ́ wípé àti ọmọ wọn tí a tún mọ̀ sí Ọ̀rẹ́ Olúwa ló ti jẹ́ pé ó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá lọ́ọ́lọ́ báyìí, ló ti bẹ̀ sí ní pariwo wípé ẹ wò ó, ẹ mú tọ̀hún dáadáa, òun mọ̀, òun gan ló wà ní wàhálà yìí o. Wọ́n pe ní dèdí àkókò tí àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn tó ṣàdédé mọ́rákùnrin yìí pẹ̀lú kìnní lọ́wọ́ lọ sí ibi tí wọ́n sin ọmọdékùnrin náà sí, èyí tí a mọ̀ sí Ọ̀rọ̀ Olúwa, ló jà dédé pé arákùnrin yìí bẹ̀rẹ̀ sí ní dúró, tó sì bẹ̀rẹ̀ sí pariwo síta fáwọn ọlọ́pàá wípé ṣèbí mo sọ fún yín, mò ń ṣọmọdé, mo mọ àwọn àtìláàwí léyìí tí ó fẹ́ pa àwọn ẹbí wa, kódà àwọn gan lọ́pàá wọn. Ó pé ṣẹ́rí ọ̀kan lára ń tọ̀hún lámọ̀ sí lẹ́kàn. Wọ́n pé àkókò yìí gan ni àwọn ẹbí wọn ń bèrè lọ́wọ́ rẹ̀ pé ń gbọ́, ta ló ń tọ̀hún léyìí tó dá ọkọ̀ gan? Ló bá ní arákùnrin náà ó jẹ́ ẹbí àwọn tó mọ̀ sí lẹ́kan. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ẹbí bá dákẹ́, ló bá wò ṣù ẹ̀ sẹ́nikẹ́ni tó fẹ́ wírọ̀ o. Wọ́n pé arákùnrin yìí bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí òun ti sọ fún àwọn ọlọ́pàá wípé arákùnrin tẹ̀rí tó jẹ́ lẹ́kan yẹn, ẹ tètè mú ṣòkòtò, ẹ má jẹ́ kó sá lọ. Àmọ́ àwọn ọlọ́pàá kọ̀ láti fọwọ́ fi mú arákùnrin náà o. Wọ́n pé èyí ló wáyé ní dèédé àkókò tí wọ́n mú arákùnrin lọ sí agbègbè tí a mọ̀ sí Adìgbẹ́, níbi tí wọ́n sin arákùnrin tí a mọ̀ sí Ọ̀rẹ́ Olúwa sí, lẹ́yìn ìgbà tí wọ́n rí òkú rẹ̀ léyìí tó ti ń jẹ ní agbègbè náà o. Ìròyìn náà tún wá tẹ̀wájú wípé àkókò lẹ́yìn tí wọ́n mú arákùnrin padà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ló ṣàdédé dúró, tó sì ń pariwo wípé ṣòro bí àwọn ọmọ ohun tó ń sọ ni, àní ẹni tí à ń pè ní lẹ́kọ̀ọ́ yẹn gangan, òun gan ló wà ní wàhálà yìí, òun gan ló padà pa ẹbí yìí run, àní ẹ má fìyà jẹ òun mọ́, ẹ wò ó. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n pé àwọn ẹbí gan lanúlẹ̀, wọn ò sì lè sọ ohunkóhun. Àmọ́ ọlọ́pàá pé ọ̀gbẹ́ni, ó yá, tẹ̀wájú, máa lọ sí àgọ́ ọlọ́pàá rẹ̀. Ẹ wò ó, kọ́lọ̀ wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tí arákùnrin yìí padà ń jẹ́ kò ní mímọ̀ wípé níṣe ni orí padà kó wọn ní ìgbà tó sọ̀hún náà sódò pẹ̀lú ọ̀rọ̀ Olúwa. Wọ́n pé lóòótọ́ lọ́ọ̀ pa òun, àmọ́ òun padà yọwọ́ òun kúrò nínú okùn. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú nínú ìwé ìròyìn Platform Times èyí tó wà lóde láàárọ̀ tòní. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló máa ń pé a pé kékeré pékélé, arúgbó jẹ gbèsè, ta ló gan ló fẹ́ san o? Wọ́n pé ẹ wá wo babaláwo lẹ́yìn tó ṣàdédé lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyàwó pító lọ́nà tí ò tọ́ ní ilé ìtura kan. Wọ́n pé a lẹ́sẹ̀kẹsẹ̀ lórí yùnkẹ́yùnkẹ́ yìí mà ní babaláwo ti padà lu ohun tí a mọ̀ sí mágùn. Wọ́n pé babaláwo bá bẹ̀rẹ̀ a ó bá bẹ̀rẹ̀ action, lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá gbẹ̀mí o. Wọ́n ní ìbànújẹ́ ti wáyé ní ìlú tí a mọ̀ sí Ìkèrè Èkìtì ní ọjọ́ Ajé, ní ìgbà tí arákùnrin kan ṣàdédé gbé arábìnrin kan lọ sí ilé ìtura láti lọ ṣe yùnkẹ́yùnkẹ́ ńbẹ̀ o. Wọ́n pé babaláwo òun la mọ̀ sí Kẹ́hìndé lè tó yẹ pé ó ṣàdédé arábìnrin náà lọ ṣe yùnkẹ́yùnkẹ́ o. Wọ́n pé ẹni tí a mọ̀ sí Kẹ́hìndé yìí ńkọ́ ló jẹ́ babaláwo paraku tó sì padà gbé arábìnrin yìí tó jẹ́ ìyàwó pító kan léyìí tí gbogbo ayé mọ̀ dáadáa lọ sí ilé ìtura náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe yùnkẹ́yùnkẹ́ yùnkẹ́yùnkẹ́ o. Wọ́n pé ní àkókò tí wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́wọ́ ní ilé ìtura náà mà ní nǹkan ṣàdédé yí padà. Wọ́n pé arákùnrin yìí ti padà lu mágùn o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ tó lu mágùn kọ́ ní nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣe é lágọ̀ọ́ ara o. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ lárákùnrin yìí ló bá ṣàdédé dákú, mánéjà bá dé. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí ńkọ́, wọ́n gbé relé ìwòsàn, ibẹ̀ gan ló ti padà wá ń gbẹ̀mí mi o. Ẹni tó wá jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ti agbẹnusọ rẹ̀ ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Èkìtì ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀, ìyẹn Sunday Abutu, wípé ẹ̀gbọ́ ṣẹ̀fẹ́ gbòòtọ̀rọ̀, Arákùnrin ti padà gbẹ́mìí mì o. Kódà àwọn tí ń gbìyànjú báyìí láti wá ìdí gan léyìí tí ikú ọ̀hún fi wáyé. Wọ́n pé kódà àwọn ti fọwọ́ òfin mọ́rábìnrin náà wípé ìwọ ló ń ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú babaláwo tí ẹ̀mí fi padà bọ́ lẹ́nu rẹ̀. Ó dá wá wí tẹnu rẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Ẹ wò ó, pékélé pékélé rèé ní ìpínlẹ̀ Èkìtì ní dèdé àkókò tí babaláwo gbéyàwó pító ṣe yùkẹ́yùkẹ́, ló bá lù mágùn, ló bá gbọ̀nà ọ̀run lọ. Kọ́lọ́n wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà táwa yìí, yùkẹ́yùkẹ́ kò kú ní gbẹ̀mí lẹ́nu wa o. Ó yá, ẹja mú èmi èyí tó tún wà lóde láàrẹ̀ yìí tó ń pe àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti pé ẹgbẹ́nu kúrò lórí àhesọ̀rọ̀ léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ wípé àwọn ẹbí kan léyìí tí ẹni wọ́n ṣàdédé kú sí ilé ìwòsàn ni wọ́n pa dókítà kan tí a mọ̀ sí Ìyí ìlú ọbẹ̀. Wọ́n pé irọ́ pátápátá gbu ohun lọ̀rọ̀ náà. Wọ́n pè ṣe rí àwọn ọmọ ẹlẹ́gbẹ̀rún kankan léyìí tí inú ń bí lọ́wọ́ àgbẹ̀mí lẹ́nu dókítà tí à ń sọ yìí o. Wọ́n pè ní ọjọ́ Sátidé làwọn ṣàdédé gbọ́ wípé ìbọn kan ló wáyé ní ilé ìwòsàn kan tí a mọ̀ sí Oliver Clinic léyìí tí ó ń bẹ ní Ọ̀gára o. Wọ́n pe ṣe rí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn Bright Edafe, léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ ọ̀hún, padà wá ń fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ má dáhùn èèyàn lóhùn lórí àhesọ̀rọ̀ léyìí tí wọ́n ń sọ lásánlàsàn. Wọ́n pe arábìnrin kan ló Ṣàdé lọ sí ilé ìwòsàn wípé ara òun ò yá, ní pé àkókò igan ló Ṣàdé pé àwọn bíi méjì kan. Wọ́n pé bó ti pa àwọn méjì kan wọlé, wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ń wọlé ló bá yìnbọn fún dókítà ní àkókò tí ó ń bá dókítà ọ̀hún sọ̀rọ̀ o. Wọ́n pé èyí gan làwọn mọ̀ wípé ó ṣẹlẹ̀ ńbẹ̀ o. Wọ́n pé nọ́ọ̀sì kan lẹ́yìn tó wà ńbẹ̀ ló padà wá ń ṣàlàyé fún àwọn bí ọ̀rọ̀ ọ̀hún ti ṣe wáyé. Wọ́n pé àmọ́ ṣàlẹ́ ẹgbẹ́ tí a mọ̀ sí Nigeria Medical Association léyìí tí ó ń rí títí àwọn dókítà nílẹ̀ wa Nàìjíríà ti pé àwọn ò ní gbà o, àwọn ò sì ní fàyè sílẹ̀ kí ikú ọ̀hún kókò wá bẹ́ẹ̀ kó sì lọ bẹ́ẹ̀ o. Àwọn tiẹ̀ ń nàka lébù sí àwọn ẹbí kan lè jẹ́ pé ẹni wọ́n ṣàdékú ní ilé ìwòsàn náà wípé àwọn gan ló wà ń dirẹ̀. Àwọn iṣẹ́ ọlọ́pàá ti pé láyé kò jọ́, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló wá pa àti Làwí dókítà léyìí tá à ń sọ o. Kọ́lọ́n wá padà dẹ́lẹ̀ rẹ̀ fẹ́ni rẹ̀ ni. Ó yá, ẹja lọ sókè lọ́hùn náà, sàbálọ̀ tàbábọ̀ àwọn bẹ̀rẹ̀ sí ìnànà àwọn òye tàti kà fún yín o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti máa ń mú ìròyìn náà fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ mọ̀ pé apá ibi tá a wà yìí láti máa mú ìròyìn ọ̀hún gbé ní kúkúrú, tá a sì máa bẹ̀rẹ̀ sí ní máa ṣàlàyé rẹ̀ fún yín bí kíní ọ̀hún ti ṣe lọ gangan. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ jẹ́ kí wàá gbàládùra fún yín pé ọdún tó ta mú yìí lè ta ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ yìí, ẹ yóò jẹ́ ọdún ayọ̀ fún gbogbo wa lágbára ṣe Elédùmarè. Bákan náà, ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé wa ni ò ní wá sílẹ̀, òkè òkè báyìí ni yóò máa lọ, tó pé ọ̀pọ̀lọpọ̀ owó Ọlọ́run yóò máa fi sápò wa. Ẹ má gbàgbé láti pẹ́ gbé ìpolówó ọjà yín wá sí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV kí ajé kó lè bá gbà yín jẹ. Ó yá, ẹjá bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ló wà lóde láàárọ̀ yìí tó yẹ pé a máa bẹ̀rẹ̀ sí máa mú kíní ọ̀hún lẹ́sẹẹsẹ ni. Àkọ́kọ́ ìròyìn ta kà fún yín ló ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari ti sọ pé wọ́n ṣe àfikún owó tó ní ṣe pẹ̀lú ètò ìṣúná ọdún 23. Àfikún tó sọ yẹn, wọ́n sọ wípé owó tí wọ́n gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ó yàtọ̀ sí owó tó padà jáde ńbẹ̀. Lóòótọ́, ààrẹ Buhari sọ pé òun ti pa àṣẹ fún mínísítà léyìí tí ó ń sọ̀rọ̀ owó ìná nílẹ̀ yìí Láti jókòó pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin pé báwo gan ló ṣe máa gé owó yìí kúrú, àbáwo lè máa jókòó wo bá ṣe máa náwó náà. Bákan náà, ààrẹ ń sọ pé òun ti padà fọwọ́ sí kinní ọ̀hún kó lè tètè wà nílò. Àkọ́kọ́, ilé ìgbìmọ̀ aṣòfin ló kọ́ bẹnu àtẹ́ lu ètò ìṣúná náà wípé igbá kan ó ní àwọn àṣìṣe kan tó wà ńbẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ Buhari náà ti bu ẹnu àtẹ́ lù ú wípé wọ́n ti ṣe àfikún àwọn owó kọ̀ọ̀kan ńbẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ òun máa bọwọ́ lù bẹ́ẹ̀ náà ni. Àwọn nǹkan wọ̀nyí là ń lò láti wò dáadáa. Ṣe rí pé kíní ẹ̀wò wọ́n fi sọ́tún fi sósì, Ọlọ́run nìkan ló yé. Ẹ jẹ́ kó ń bẹ̀ yẹn, ẹ jẹ́ kó ń bẹ̀. Ìmí tó ní ti ń ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari, bí àwọn tó jẹ́ ISWAP ti ń pe ààrẹ Buhari gan làwọn wá wá o, òun gan làwọn fẹ́ mú, ẹ̀mí rẹ̀ gan làwọn fẹ́ gbà ní ìpínlẹ̀ Ògùn nígbà táwọn wájú bọ́ǹbù sí ìpínlẹ̀ náà. Tẹ̀bá rántí, àdó olóró kan ló ṣàdé tó gbà mú ní ààfin ọba aláyé kan ní ìlú Ọ̀kẹ́nẹ́. Wọ́n ní àdó olóró yìí ló mú ẹ̀mí àwọn kan lọ, wọ́n tó bíi mẹ́rin lè tó mú ẹ̀mí wọn lọ, ó sì bà àwọn nǹkan kan jẹ́ láàfin náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé ààrẹ Muhammadu Buhari ò tí ì dé, tó pé ó yìí kù wákàtí kan kí ààrẹ Buhari kó dé ńgbà náà. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n ti wá ń padà jáde pé àwọn gan ni o, àwọn fẹ́ mú ẹ̀mí ààrẹ lọ pátápátá ni. Tí ẹ bá gbàgbé, ní ìjẹta mú ìkan wá fi ààrẹ Buhari sọ wípé ìgbà tó ń wà nílé ẹ̀kọ́ wọ́n máa ń lò ó. Àkọ́kọ́ nìyẹn ọ̀tọ̀. Ibẹ̀ náà lààrẹ Buhari ti padà jẹ́ kó di mímọ̀ wípé ní àkókò tí òun polongo ètò ìdìbò lọ́dún 2014, àwọn kan ju àdó lórí sínú ọkọ̀ òun, àmọ́ orí kòun yọ pé òun ò wọ ọkọ̀ náà jọ́ náà, ọkọ̀ tuntun kan tó ń ṣe gbàgbà lòun wọ̀. Ibi tó ti padà kóun yọ nìyẹn. Ó ní òun kàn ń wo ẹ̀yà ara àwọn èèyàn nílẹ̀ báyìí tẹ́ pé gbogbo ẹ̀ ti fọ́ká tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Àmọ́ lákòókò yìí ó ń padà jẹ́ kó di mímọ̀. Àwọn sọ àpò pé ààrẹ Buhari gan làwọn fẹ́ gbẹ̀mí ẹ̀. Sẹ́mi pé a máa ń sàn kankan lórí ètò yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé iná kéékèèké òun ni tó ẹnu ìgbín lè pa. Wọ́n ní pé bí iná ọ̀hún gan bá fẹ́jú pẹ̀kẹ́rẹ́ tán, á jó ìgbín, jó karahun, á tún padà jó ètò ẹnu ẹ̀ tó ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀, á jó gbogbo ẹ̀, á gbẹ pátápátá. Ẹ̀ ní rí ìgbín, ẹ̀ ní rí karahun, ẹ̀ tó á rí ní rí tán ẹnu ẹ̀ náà, á jó gúgúgú, á dé eru. Tá a bá ṣọ́ra, ohun tó yẹ ká bàjá sí, tá a bá tètè bàjá, ó ṣe kó padà bá wa jà lọ́jọ́ ọ̀la. Àyíbáyìí ìgbésùnmọ̀mí jà nílẹ̀ yìí ló ń padà ń di pé ó ń padà fẹ́ máa bá wa jà lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo aṣáà làwọn tí lọ́dún yẹn túnde tó kọjá lọ ńgbà náà, àwọn àti láwí lọ ṣe ìkọlù, kódà wọ́n lọ dènà dé ààrẹ Muhammadu Buhari ni nígbà tó ń lọ sí ilé fún ọdún nígbà náà, fáwọn tó bá gbàgbé. Ní àkókò tá à ń sọ yìí, àwọn àti láwí kò síbi tó ọtí fẹ́ lè ṣe ìkọlù yìí sí. Ní Àbújá, wọ́n tún gba Àbújá kan, wọ́n ṣe ìkọlù sáwọn ológun lè tẹ́pọ̀ ń ṣọ́ ààrẹ Buhari. Kódà wọ́n pa wọ́n, wọ́n ṣe ìkọlù sí wọn, wọ́n kọ́kọ́ pa wọ́n, wọ́n gbẹ̀mí wọn ni. Ó túmọ̀ pé ohun tá a tètè bájà bá a lajú wálẹ̀, à ń fọwọ́ tún bá wọn wí, à ń fòsì fún wọn, ẹpẹ̀lẹ́, má ṣe bẹ́ẹ̀ mọ́ náà. Ohun tẹ́ ká mú kúrò lọ́nà, à ń fojú wò ó pé kò lè ṣe nǹkan kan fún wa. Kí ni òun lè padà gba ẹ̀mí lẹ́nu wa kó sì lé wa kó láyé? Bàbá ṣọ́ra. Ẹgbọ́n ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu àwọn àti láàwí yìí pé ààrẹ Buhari gan làwọn fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Èyí jẹ́ ohun tẹ́ pé ó kọ́ mi lónìí nínú púpọ̀. Báwọn àti láàwí bá nípa àwọn fẹ́ gbẹ̀mí lẹ́nu odidi ààrẹ, ẹjọ́ àwa táwájú mọ́ Nàìjíríà ńkọ́? Ìyàwó la wá kọ sáwọn kìíní yìí, ìyàwó gọlọ́ba kọ sáwà fúnra wa. Ṣé máa fojú rẹ wo ọmọ Nàìjíríà? Bó bá délẹ̀ Yorùbá, ohun tó bá wọn lọ ṣe, wọ́n ń jẹ́ àwọn èèyàn, wọ́n ń ṣe àwọn kìíní ọ̀hún bó ṣe wù wọ́n, bẹ́ẹ̀ jẹ́ pé tiẹ̀ ti wá wálẹ̀ tiẹ̀. Àmọ́ kìíní ọ̀hún ṣì wà lóde, ó kọ̀ tiẹ̀ yàtọ̀ díẹ̀ ni, tó pé àwọn èèyàn ti wà lójúfò, àti pé àwọn òṣìṣẹ́ elétò ààbò nílẹ̀ wa náà ò fàyè sílẹ̀ mọ́. Wọn ò sì gba àwọn àti láwí láyè láti máa rọ́ ara wọn bọ̀ bẹ́ẹ̀ ni wọ́n sandíìnì bọ̀ mọ́. Bí àwọn àti láwí bá náà fẹ́ mú ààrẹ mọ̀ wọ́n gbẹ pé ààrẹ Buhari náà fẹ́ gbẹ̀mí ẹ̀, ẹjọ́ kí wà ní tiwa? Mélòó wà lára táwọn ọmọ Nàìjíríà? Ewé kìíní ọ̀hún ó soso lẹ́nu, ó sì buyọ̀ sí púpọ̀. Apá abita wà lórílẹ̀‐èdè Nàìjíríà o, àwọn ISWAP ń lé ààrẹ Muhammadu Buhari káàkiri, wọ́n pa àwọn fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Àǹfààní tọ́rí wípé ààrẹ Buhari Ó fẹ́ lọ sí ìpínlẹ̀ Kogi láti lọ ṣiṣẹ́ lójú nǹkan kan bẹ̀ ló gbà wọ́n láàyè láti ronú pé bóyá káwọn ṣikú ṣọṣẹ́ yìí, káwọn gbẹ̀mí lẹ́nu dídí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tá a náà bá gbà láàyè ẹ, ó lè ṣe pé òun ló máa padà pa ni. Kó ló má jẹ́ kí ohun tá a rò tẹ́lẹ̀ kó pa ni. Orí ló padà kó ààrẹ Buhari yọ, bí bẹ́ẹ̀ kọ́, kí fi ní ìbá tiẹ̀ dùn, kódà kó má padà gba ẹ̀mí lẹ́nu wọn. Kó ló má yẹ kárí nǹkan burúkú. Àwọn gan tó bá rí àwọn òkú ńlẹ̀, inú táwọn náà ò ní dùn. Ló jẹ́ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n láti gbé ìgbésẹ̀ báyìí. Kódà ààrẹ Buhari fún wọn láti pàṣẹ akin. Bàbá kan ní kó máa kó wọn, kó máa mú wọn, kó máa fi wọ́n lẹ̀, kó tó máa fún wọn ní 100%. Àwa fúnra là ń fàyè sílẹ̀ fún wọn, àwa là ń fún wọn láàyè, àwa là ń fún wọn láyè jẹ láti máa rò pé bó bá ṣe ìgbésùnmọ̀mí tán, wọ́n á tún fà wọ́n lẹ̀, wọ́n á tún dáríjì wọ́n. Pé wọ́n ti ń pa wọ́n láti jọ ìwá ẹyẹ nu wọn ò ní sọ pé òun tún fẹ́ hùwà báyìí mọ́. Àmọ́ tí pé àwọn fi wọ́n lẹ̀ ń gbọ́ ló fà tó pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé àwọn ò lè jókòó sórílẹ̀-èdè Nàìjíríà mọ́. Àwọn lè jókòó káwọn tiláwé wọn máa pa àwọn. Àwọn kan fífò fẹ̀rẹ̀ lọ sókè òkun. Àwọn kan tiẹ̀ pé àwọn ò tiẹ̀ dúró mọ́, pé káwọn wà ní ìṣọ̀kan mọ́. Wọn ló ń padà ń fa rúkèrúdò tẹ́pọ̀ àwọn ìjọba wa kò yé wọn. Bí ó yé wọn, wọ́n sì fẹ́ dá lóhùn ni. Nísìnyí ẹ rí àwọn tiláwí tó náà fẹ́ gbẹ̀mí lẹ́nu dòdì ààrẹ. Kọ́lọ̀ wá ṣàánú wá ń bẹ̀ ní apá abita wà rèé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Èmi tó tún bẹ̀ ń bí ló ń pe ṣẹ́rí àjọ tí a mọ̀ sí ASUU, wọ́n pé owó kan ní ìjọba yọ nínú owó àwọn tí kò sì tọ̀nà. Wọ́n pé ìbàjẹ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí san owó oṣù 8 fún àwọn, àbí wọ́n san owó oṣù 11 pé fún àwọn. Wọ́n ní kò ní sí wàhálà, kò sì ní sí ọ̀wọ̀. Wọ́n ní àìsan owó kankan kò fún ìjọba lẹ́tọ̀ọ́ láti yọ owó àwọn. Wọ́n ní pé torí pé báwo ló ṣe máa yọ owó ní ìgbà tó ò san owó fáwọn. Lóòótọ́, ọwọ́ tí ò bá ṣe ẹnu yẹn ò gbọdọ̀ jẹ. Ẹni pé iṣẹ́ tí yẹn ò bá ṣe, ìyẹn ò lè rówó ẹ̀ gbà. Àmọ́ ẹ mọ̀ pé àjọ ASUU tí wọ́n yàtọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà tó pé wọ́n ṣiṣẹ́, wọn ò ṣiṣẹ́, dandan ni wọ́n sì máa padà wá ṣiṣẹ́ tó náà wọ́n ṣe tẹ́lẹ̀ o. Gbogbo àtọ́ fi yanṣẹ́ lódì, bí wọ́n bá sọ pé òun yanṣẹ́ lódì yàtọ̀ sí pé òun tó sọ pé òun ò ṣiṣẹ́ rárá. Ìyàtọ̀ wà nínú nǹkan méjèèjì náà. Àmọ́ ìjọba sọ pé òfin wà wípé kò síṣẹ́ kò sówó ni òun ló wà nílẹ̀. Àkókò yìí ni wọ́n kọ̀ láti sanwó oṣù bíi 8 fún àjọ ASUU. Èyí ló padà fa wàhálà, kódà ó ta bá Fẹ́mi Gbàjàbíàmílà lẹ́yìn tí ó jẹ́ aṣojú, ẹni tó jẹ́ adarí fún àwọn ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sọ pé ìwọ́kọ̀ wá gbà wọn sórí ẹṣin òfegè lásán, ẹṣin rọ́, wípé ó máa pa gbowó fún àwọn, síbẹ̀síbẹ̀ ó padà dá wọn nù. Ó da àwọn tí mọ́rìyàn tó jẹ́ o. Kí ni ìyípadà ta àbùkù bá ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ńlẹ̀ yìí? Àmọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ńkọ́, wọ́n pé ìjọba èyí tó wà lóde ti padà lọ yọ owó nínú yọ yóò wà àwọn àpò òṣùnà àwọn ASUU ní ètò ìdìbò wọn ti ẹ̀sùn owó fún wọn. Ìgbà tó bèrè lọ́wọ́ ìjọba, ìjọba nígbà àwọn ọlọ́pàá láti sanwó fún àwọn fún ọdún 4, owó ọ̀hún là padà wá yọ láti ọdún 4. Ẹ sì lágbára láti yọ owó wọn, ẹ̀ sì yọ láti ìgbà náà. Ó ti wá jẹ́ ẹ̀sìn ìgbà tí ẹ ní òkè wúdò pẹ̀lú àjọ ASUU lọ́wọ́n pé kẹ́ yọ owó ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀. Kíní ọ̀hún ó fi sọ́tún, ó fi sósì. Wọ́n ní ó ṣeé ṣe kí àjọ ASUU tún padà bọ́ta ṣe ìfẹ̀hónúhàn bá àbá ṣọ́ra. Ẹ bá yàtọ̀ ara wa nílẹ̀ wa Nàìjíríà tá wà yìí, nǹkan ò dùn mọ́ àwọn èèyàn nínú rárá. Táwọn tẹ bá gbọ́ ìwọ̀n lálẹ́ àná ìtakà fún lálẹ́ àná, tẹ́ bá tí wò ó, ẹ lọ wò ó. Tó pé orílẹ̀-èdè kan tá a mọ̀ sí Canada, wọ́n gbégi lé wípé káwọn Nàìjíríà máa ra ilé lọ́dọ̀ àwọn. Tí pé àwọn Nàìjíríà wọn ò gbé nílùú yẹn o, wọ́n kàn wá ara lé síbẹ̀, wọ́n sì sá padà. Ẹni pé wọ́n ara lé ọ̀hún tán, ṣé mọ̀ bí àwọn ló ń kó pamọ́ síbẹ̀ ni? Ṣé mọ̀ bí wọ́n ń wò pé bí wàhálà bá ṣẹlẹ̀ tán lórí Nàìjíríà, káwọn sá lọ síbẹ̀, káwọn bẹ̀rẹ̀ sí máa gbé ńbẹ̀. Wọ́n lè má fẹ́ dárúkọ pé àwọn olóṣèlú, wọ́n lè má fẹ́ dárúkọ pé àwọn lẹ́nu lọ́rọ̀ nílùú yìí, àmọ́ wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Tó pé iye owó táwọn atiláwí yìí ń ta lé wọn, ẹni ò bá ní tọ́rọ́ lọ́wọ́ àbí ìbá ní ṣíṣì abẹni tó pààrọ̀ ẹ̀ bá kún ò lè ra lé ńbẹ̀ o. Àmọ́ apá bíi ta wà yìí lórílẹ̀‐èdè ìhun lẹ́rí yìí o, àti ralé tán Nàìjíríà báyìí, a tún fẹ́ lọ ralé Lókè òkun. Wọ́n nípa àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ pa àwọn tí òun ṣe ará ìlú fẹ́ rà lébẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú bẹ̀rẹ̀ sí máa gbóṣùbà káàkiri láìpẹ́, ẹ ṣe bẹ́ẹ̀ bá ṣe báyìí, àwọn ò tiẹ̀ ní rí gbé mọ́. Tó pé àwọn tí wọ́n wà ní Nàìjíríà kò máa mara lé lọ́wọ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa fi owó, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi dẹ́rù bà wọn. Ẹ̀hẹ́n, owó ọ̀hún wà òkè òkun là ń gbé lọ, àná sáàrin ọ̀dọ̀ tí wà ń bẹ̀. Apá abita wà lórílẹ̀ Nàìjíríà o, àjọ ASUU bẹ̀rẹ̀ sí ní pariwo pa pé bẹ́ẹ̀ bá ṣọ́ra, ẹ wò ó, àwọn akẹ́kọ̀ọ́ lójú kan wọ́n tún wà nílé fóṣù 8 míì. Ọlọ́run má jẹ́ àrí lórílẹ̀ Nàìjíríà ni. Wọ́n pé arákùnrin kan lẹ́yìn tí ó jẹ́ àfúrásì tí wọ́n mú pé ó ṣe kó lọ́wọ́ nípa ikú èyí tó pa tọkọ-tìyàwó kan ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n fi sọná sí ilé tílé ọ̀hún sì jó lẹ́yìn àkókò díẹ̀ tó ké ọdún tuntun tán pé Happy New Year. Wọ́n pa arákùnrin yìí, ó ń gbé pẹ̀lú àwọn ẹbí yìí. Kódà wọ́n pa àwọn ẹbí yìí gan ló lọ sí wọn lọ sílé ìwé, tó pé ọmọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tí èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ní Yemapoli. Wọ́n pé ṣẹ́rí àwọn àtìláwí ní ìgbà tó dé ilé yìí lọ mú bàbá àti ìyá wọn pa wọ́n, wọ́n sì sọ̀nà sílé, wọ́n jó wọn ná. Àmọ́ ọkùnrin kan tá a mọ̀ sí Ọ̀rẹ́olúwa, wọ́n mú yẹn náà, wọ́n lọ sàn yẹn sódò, àtòun tóun fúnra ẹ̀ jẹ́ ẹni táwọn èèyàn fura sí. Wọ́n lọ pa ọmọkùnrin náà, àmọ́ òun tiẹ̀ wọ́n sọ òun sódò, wọ́n sọ ọmọkùnrin náà sódò lóòótọ́, àmọ́ òun lùwẹ́ jáde. Ìgbà tí okùn ọwọ́ ẹ̀ tú, orí yọ. Wọ́n ní ìgbà tó lùwẹ́ jáde, ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Ìgbà tí wọ́n mú lọ síbi tí wọ́n sin Ọ̀rẹ́olúwa ọ̀hún sí, ibi tá a sì ń sèrè o, ẹbí rẹ̀ kú ni. Àkókò yìí tó wọ́n mú padà lọ sọ́dọ̀ ọlọ́pàá ló wá sọ pé à, arákùnrin tí wọ́n ní kẹ́ mú ẹ̀ mú, ẹ sì ń wò òun, ẹ̀ ń wò òun bí ẹni pé ọmọdé lòun, ṣé wọn ò mọ nǹkan tó òun rí ni? Òun ṣọmọdé. Ẹ̀gbọ́n kan tó jẹ́ ẹbí àwọn kan tó ń pè ní Lékan, ó mọ̀ nípa wàhálà yìí, ẹ lọ túná yẹbẹyẹbẹ wò díẹ̀. Arákùnrin yìí ń bínú, ó sì ń faraya, tó pé wọ́n pé àwọn ọlọ́pàá ohun tí ẹ̀kọ́ ṣe wọn ò ṣe. Òun ṣáà ní pé ẹni báyìí ẹ lọ mú, ẹ mú. Wọ́n nígbà táwọn ẹbí wá bèrè lọ́wọ́ pé kí ló da ta lórí ìgbà tó dá ọkọ̀ ń tọ̀, wọ́n nípa àwọn ẹbí lọ gbárí, wọ́n dákẹ́ lọ gbárí. Ó túmọ̀ sí wípé bọ́mọ ẹni ò bá ní ìwà burúkú lọ́wọ́, ẹ mọ̀ pé tí wọ́n bá ní pé ẹni báyìí ló ṣe nǹkan báyìí, tí ó bá kí ń ṣe ẹnìyẹn, ó ní èsì téèyàn máa fún yàn. Wọ́n bá ní ẹni báyìí ló ṣe, ó ní èsì téèyàn máa fún yàn bákan náà. Wọ́n ní bá ṣe lọ gbárí yìí làwọn kan mọ̀ pé tí kò ń ṣe wípé lóòótọ́ lẹni tí wọ́n dárúkọ yìí ló lọ́wọ́ sí. Àfi tí iléeṣẹ́ ọlọ́pàá bá lọ fọwọ́ òfin mú tọ̀hún, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa yẹ tọ́nà yẹbẹyẹbẹ wò díẹ̀ lọ́wọ́ tó mọ̀ pé lóòótọ́ ni àbírọ́. Àmọ́ afúnléeṣẹ́ ọlọ́pàá ni pé kọ́ gbé wá kọ́ yẹ gbogbo tó yẹ nílò láti yẹ wò báyìí. Ẹnikẹ́ni tó bá ń dárúkọ kọ́ bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ òfin mú wọn, kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tàwọn náà ohun tó bá mọ̀ ń pa ẹ̀. Pé a lè mẹ́nìkan ká ní pé òun ló mọ̀ ń pa gbogbo ẹ̀ rárá. Ẹni tó bá ń dá fún yín ẹ máa mú, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn nǹkan wọ̀nyí ṣe pàtàkì púpọ̀ láti wò àti láti mọ̀ bákan náà. Tẹ́gbẹ́ ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú pé wọ́n pààyàn, ọ̀rọ̀ tó yẹ pé ó fẹ̀jú kẹ̀kẹ́ ni, tẹ́gbẹ́ ẹ lè máa wò sẹ́ni báyìí pé ẹni báyìí gan ló ṣe é. Ó máa ń rí bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kọ́nà wá ṣàníwá lórílẹ̀ Nàìjíríà ni ibi tá a bára wa dẹ̀rẹ̀ o. Àwọn kan hùwà ìkà, wọ́n nípa àwọn dájú àwọn kálá. Ìgbà tí mo tẹ̀ kọ́ gbàṣà àwọn gomi ní pé ìwà ìkà dájú kálá, kí ni ìtumọ̀ gbogbo kìíní yìí? Ìwà wọn làwọn kan wá mú báyìí, wọ́n tún ń dájú, wọ́n ti ń kálá, wọ́n tún ń wà ìkà. Ẹ sọ fún wípé ẹni bá wà ìkà, ìjọ tó pálábá rẹ̀ bá ṣẹ́gi, wọ́n tàn yóò jiyàn rẹ̀ níṣù. Kódà ibi tó bá ti ń jiyàn, kọ́lọ̀ ń jẹ́ ó rẹ́bẹ̀ kò fi jẹ́, tó pé ìyá rẹ̀ yóò pọ̀. Kọ́lọ̀ ń jẹ́ kó mọ́mi gan sí ni, kó omi mu sí, wọ́n yẹ pé omi gọ́tà bí ìtọ̀ díẹ̀ ló máa padà mú tá a fi ṣomi. Ìmí ètò bẹ́ńbí ló pé èèmọ̀ lukutu pẹ́bẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. Babaláwo ó wọ́n pé òun fẹ́ ṣe yùkẹ́yùkẹ́, òun fẹ́ gbádùn ayé òun. Àkókò ọdún la wà, ó yẹ kó òun jẹ gbádùn ọdún. Àà, gbogbo ayé ló ń ṣe yùkẹ́, ló ń jẹ gbádùn ara wọn, wọ́n gbọ́mọ wọn ṣe yùkẹ́yùkẹ́, ó yẹ kó òun náà ṣe gbádùn ara wọn. Ní pé babaláwo là ń pè ní Kẹ́hìndé. Ló bá wo obìnrin títí tí obìnrin wo lòun lè gbé o, ó wo ráǹkì ẹ̀, ló bá nu wọ́n gán ìyàwó pásítọ̀ kan. Wọ́n ní pé kódà ìyàwó pásítọ̀ yìí, ìyá pásítọ̀ ó tó jẹ́ ọkọ rẹ̀, ó jẹ́ ní tẹ́pẹ́ àwọn èèyàn mọ̀ káàkiri ní agbègbè náà. Wọ́n ní àwọn méjèèjì ló bá lọ sí ilé ìtura kan.
Pé a lónìí olónìí èmi gan lè ní jẹ́ àwọn afa bẹ́ẹ̀dì ya. Wọ́n ní kété tí arákùnrin gbé arábìnrin lọ sórí bẹ́ẹ̀dì ló bẹ̀rẹ̀ yùnkẹ́yùnkẹ́ yìí. Yùnkẹ́yùnkẹ́ yìí pọ̀ débi wípé àṣẹ arábìnrin yìí mágùn wà lára rẹ̀. Wọ́n ní pé àkókò tí babaláwo yìí sì ń ṣe yùnkẹ́yùnkẹ́ lọ ní kíní ọ̀hún bá kì í mọ́lẹ̀. Ẹ̀sìn mọ́ mágùn, oríṣiríṣi mágùn ló wà fún àwọn tó mọ̀ para ẹ̀ dáadáa. Alákọ̀ọ́kọ́ wà téèyàn máa kọ lẹ́ẹ̀méje, ìkan wà yẹn á kọ lẹ́ẹ̀mẹ́ta ni, ìkan wà ohun tó wọn máa ṣe ba fílìtì, a máa tàkìtì, ìkan wà ẹyin gbọdọ̀ fún gọ́tà. Ẹni bá ṣe ojú kòkòrò náà ló ń lu mágùn. Ọ̀rọ̀ ń pẹ́ ló má yẹ ká bá wọn lu mágùn kọ́ lédè. Ẹni bá tún ṣe ojú kòkòrò ó ṣe kó lu mágùn, àfi tó bá fẹ́ ṣe ìwà ìkà fún yàn nìkan ló kù. Ẹni bá ti ń gbóbìnrin olóbìnrin tẹ́pọ̀ ojú ẹ̀ tó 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 tó, eléyìí ò tó, tọ̀hún ò tó, ó ṣeé ṣe kó ń tọ̀hún á bẹ̀ sí máa lu mágùn. Babaláwo yìí bá lu mágùn látara obìnrin yìí, wọ́n ní pé ló bá dákú lọ gbọ̀ngàndán. Mánéjà bá dé, àwọn òṣìṣẹ́ bá dé, bá gbé bàbá yìí lọ sí ilé ìwòsàn. Ah, kí ló ṣẹlẹ̀? Lórí pé a ṣe yùnkẹ́yùnkẹ́ náà, nǹkan tó simple tí ò le lẹ wá dákú báyìí, kó dé pé ah, no be today, ah, kí ló ṣẹlẹ̀? Ẹgbẹ́ bàbá lọ sí hospital jàre, bí nǹkan bí ibà ló ń ṣe wọ́n tẹ́lẹ̀. Ìgbà tó máa gbé bàbá yìí dé hospital, dókítà bá ní pé ah, àyè kan lẹ gbé wá yìí o, òkú lẹ gbé wá. Ló bá di wòmí wẹ́ ẹ́, ó ti ṣe kí ni? Wọ́n ló ti kú, ó ti jọ́lọ́run nípè, ó ti gbàdí mágùn lọ́bọ́lódùmarè, ó ti gbàdí yùnkẹ́yùnkẹ́ lọ́bọ́lódùmarè. Ẹ̀yọ̀ ọkùnrin kí là ń wáká? Ìyàwó tó pọ̀lọpọ̀ ní òtó ńlé, bó o bá sì níyàwó wáyàwó fẹ́. Ewu ní ká máa ṣe yùnkẹ́yùnkẹ́ káàkiri. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ ọmọ mi ti máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ rèé gbàgàgbà táwọn 23 tọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì ń pè mí pé bàbá akú ọdún. Mo pé ẹ má ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́dún tí a wà yìí pẹ̀lú àwọn ìyá aláya o, ẹ má sì fojú kòkòrò wo obìnrin olóbìnrin nínú kẹ́ fẹ́yàwó sílé àbí kẹ́ mú nǹkan míì gbọ́. Tí pé ṣe yùnkẹ́yùnkẹ́ káàkiri wàhálà ni. Ẹ wá ọkùnrin yìí sì ó sì fi ṣe yùnkẹ́yùnkẹ́ ṣe ọdún tuntun, ó sì gbọ́nà rẹ̀ jọ́lọ́run nípè. Ìgbà tí mo kọ́kọ́ ìròyìn yẹn lánàá, mo ní ayé o, ibi tó gbà tó mọ́ arákùnrin yìí rèé nídìí yùnkẹ́yùnkẹ́. Ẹ lè mọ̀ wípé obìnrin tó bá tí mágùn bá wà lára rẹ̀, ó ṣe kó jẹ́ pé òun fún àyè tí ń ṣe ṣìnà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, bóyá ọkọ ẹ̀ wá ń wò pé ìwọ yìí o fẹ́ràn ṣìnà, ó sì ń sọ fún ẹ, ò sì gbọ́, kò sí wàhálà. Lábàá nà kíní ọ̀hún lẹ̀ tẹ́rẹ́tẹ́, ìyẹn òkú nímọ̀. Ọkùnrin kọ́kùnrin tó bá ti gorí ẹ̀ bá ìpam, ó di wẹ́lo, ó lulẹ̀. Babaláwo ibà lulẹ̀ ló fi jẹ́ pé kò ń ṣe gbọ́kọ́ tó wà nílé tí àwọn ẹ̀ ṣe ṣìnà ni ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀, wọ́n kàn ń dákẹ́ ni. Ìmí mọ̀ ìkà tó fẹ́ ṣe ń wà nú ẹ̀. Ọkùnrin míì mọ̀ kò tiẹ̀ ní bíyàwó ẹ̀, kódà tó máa ba rẹ́rìn-ín àbàbà dọ̀wẹ́kẹ̀. Àmọ́ ohun tó ń bẹ́nu ẹ̀ ojú tejò lọ. Ìgbà míì ẹ̀wẹ̀ sì rèé, bóbìnrin bá ń ṣe yùnkẹ́yùnkẹ́ káàkiri, ó yẹ pé lára àwọn tó ń lọ bá ṣe yùnkẹ́yùnkẹ́ náà lọ tún máa tẹ́ mágùn sílẹ̀ fún. Tọkọ rẹ̀ gan tiẹ̀ nímọ̀ pé mágùn wà lára aya ẹ̀. Ibi tó bá ti máa gbé lọ bẹ́ẹ̀ lòmíì látùbá ló fi jẹ́ pé ìyàwó oníyàwó, ayaláya, àga obìnrin tó bá ti ń ṣe ṣe ń bí ṣe ń bí ṣe ń bí ẹ̀ kò dáa, ó léwu púpọ̀. Tí pé ẹ ní mọ ẹni tí ẹ máa ro kíní ọ̀hún sí, ẹ ní mọ ẹni tí ẹ máa sọ pé ẹni báyìí ló ṣe kíní yìí. Arábìnrin sọ nípa ọwọ́ ti bà á pé ìwọ ló fi yùnkẹ́yùnkẹ́ pààyàn lórí bẹ́ẹ̀dì, ìwọ lè gan àbí ó strong lórí bẹ́ẹ̀dì àbí ó lè ṣe yùnkẹ́yùnkẹ́ dáadáa, ẹ̀wọ́ ti bà á lè ní wá wí tẹnu rẹ lọ́dọ̀ ọlọ́pàá. Ẹ̀yin obìnrin, kí lẹ̀ ń bá ká? Bẹ́ẹ̀ bá fọkùnrin sílé, bó o bá tiẹ̀ máa tẹ́ lọ́rùn dáadáa lórí ibùsùn, lórí bẹ́ẹ̀dì, ọ̀nà míì wà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Ẹ lọ bá dókítà, wọ́n á gbà yín lọ́mọ̀ràn, ọ̀nà báyìí ọ̀nà báyìí lè máa gbé gbà kí ni ọ̀hún á lè jáde táǹdì, á lè máa kán bilẹ̀ dòòdò. Ẹ wo, a wà lórí afẹ́fẹ́ jàre, ẹ má máa ṣe má máa fi lecture, àwọn lecture ọ̀hún ti ń pọ̀ jù. Àwọn kan máa fi ń pè mí bàbá yùkẹ́yùkẹ́ náà nìyẹn. Ẹ àwọn kan ti ń pè wá yùkẹ́yùkẹ́ lánàá, mo ti ń gbọ́ láti jẹ́ bàbá yùkẹ́yùkẹ́ ni mò ń gbọ́, kọ́lọ̀ ń ṣàánú mi ni. Ẹ yùkẹ́yùkẹ́ ó jẹ́ ohun tó dá lóòótọ́ láàrin ọkọ àtìyàwó, àmọ́ èèyàn láti máa ṣe lọ́nà tó tọ́, a ò gbọ́dọ̀ ṣe lọ́nà tó léwu tẹ́pẹ́ ó lè mú ẹ̀mí èèyàn lọ.
Ó sì ń dùn mí fún babaláwo yìí wípé yùnkẹ́yùnkẹ́ ló gbà dọ́run. Ẹ mọ̀ pé ayé ta wà yìí, à ń àkàbà láyé, à ń gun àkàbà dépele dépele ni tá a máa fi pa sí ọ̀run. Àkàbà tá a máa gùn láyé yìí láti ìsàlẹ̀ ìgbà tá a wà ní ọmọdé tó bí wa tá a ṣe wẹ́n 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 títa fi ń di ọmọ tó ń rákòrò, tá a fi di ọmọ tó yẹ pé ó ń lọ sí iléèwé, èyí tó jáde iléèwé, tó ń ṣiṣẹ́, tó ń bímọ, tó dàgbà, tó darúgbó. Ìjọ lọ ní pé àkàbà yẹn náà lọ máa gùn. Àkàbà tẹ́lòmíì gùn, àkàbà yùkẹ́yùkẹ́ ni o. Bí wọn bá ti wàá gùn àkàbà yùkẹ́yùkẹ́ lọ sọ́dọ̀ pé orí ìyàwó ẹ̀ ló ti wàá ṣe yùkẹ́yùkẹ́, ìyàwó oníyàwó lélẹ̀, ìyàwó pàìtọ̀, ìyàwó pàìtọ̀ pàìtọ̀ tó ń ṣe hallelujah, hallelujah, hallelujah nínú ṣọ́ọ̀ṣì. Ẹ́ tẹ́lẹ̀ pàìtọ̀ ló ṣe àmọ́ abẹ̀sí máa wó pàìtọ̀, ìyàwó pàìtọ̀ rèé o tó ń ṣe yùkẹ́yùkẹ́. Ṣé pàìtọ̀ ò ṣe dáadáa tó ń lé ni? Àtẹ̀mọ́ pé àwọn pàìtọ̀ lóòótọ́ irun wọn máa ń pọ̀ kó lọ́pọ̀lọpọ̀ ìgbà, bí kò lọ sí ìṣòro, ìgbà míì kò lọ sí orí òkè. Ẹni bá fẹ́ pàìtọ̀ ti mọ̀ wípé pàìtọ̀ ẹni Ọlọ́run ni, kò ní ráyè dáadáa, àfi gbogbo ọkọ̀ gbà kámú kó sì ṣetán láti fẹ́ bẹ́ẹ̀. Ẹni bá ogun ní kálukú ló ní, ṣùgbọ́n ó ní láti fẹ́ tọ̀hún pẹ̀lú ṣùgbọ́n tiẹ̀ ni tó bá ṣetán fi ó tọ̀hún lẹ̀. Kókókó pàìtọ̀ gan kókó máa lọ pẹ̀lú ẹlòmíì fẹ́ẹ̀ dà ju èyí tó wá ṣe lọ. Nísìnyí àwọn ti dé, wàhálà ti dé. Ta ló wá fi mágùn sárábìnrin lára? Èè sẹ́ni ó mọ̀, òun náà lè dáhùn o. Tó òun nìkan ló mọ iye èèyàn tó ti bá ṣe yùnkẹ́yùnkẹ́ kó tó gbé wà ló bá babaláwo Kẹ́hìndé. Ẹ̀yin ọ̀dọ́, etí yín mélòó ibikíbi tẹ́ bá wà? Pọ̀lọpọ̀ ọ̀dọ́ tiẹ̀ fẹ́ràn kó máa gbá àwọn ìyàwó ilé, wọn á fún lówó, inú àmà dùn. Ee, sugar mummy àbí? Ee, sorry for you. Ẹ wo, ee, yùkẹ́yùkẹ́ pẹ̀lú ìyàwó níyàwó ó lè púpọ̀. Bó bá fẹ́ ṣe yùkẹ́yùkẹ́ tiẹ̀, wáyàwó tiẹ̀ kò fẹ́ sílé. Ẹ continue, ẹ continue, ẹ máa ṣe kíní ọ̀hún lọ́kùnrin máa lọ lọ́sẹ̀ẹsẹ̀. Ẹ wò ó, torí àkókò wa yìí tó bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́, ẹ jẹ́ máa rí lónìí. Àmọ́ kí n tó máa lọlé, arípẹ́ tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ̀tẹ̀ Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pẹ̀ pè wá fún ìpolówó ọjà. Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin olóye, ẹ fi èròǹgbà tí ń sọ́wọ́ sàlẹ̀ ń bẹ̀ yẹn. À ń gbádùn yín o, a sì fún yín gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ pátápátá, òun là ń rí tàṣí rí kà. Ẹ má gbàgbé láti kíni láti tẹ̀lé wa lórí àwọn ìpò àgbo. Ẹ sì rí pé kíni ìfẹ́ tẹ̀lé sí wa, ẹ pé kò tí kò sì ṣá o. Àkú ọdún, àkú ìyèdún. Sọ́ni Sodiq Abíọ́dún dágbò láàárọ̀ wípé ó dìgbà, ire o.
Ẹni ọdún bá báláyé, ó yẹ kó sọ pé àwa tá a ṣèyí láṣẹ ní ìdandan. Tó mú kí alága àtolùdásílẹ̀ ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, Alhaji Aláwìyé Adébáyọ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa jákèjádò àgbáńlá ayé. Tá a sì ń gbóṣùbà sàdánkátà fún gbogbo ẹ̀yin oníbàárà wa lọ́lọ́kan òjọ̀kan bíi Fox Excellence Able Travels and Tour Limited, Aduni Gold and Jewelry, Omega Cargo Global Logistics Limited, Biocast Limited, My Shop App, Divine Travels and Tour, Canet Center for Linguistics, Reverend Dr. Ọmọtúndé A. Samson, Clem B. Cream, Princess Olúwatóyìn Alágbó, Àdìrẹ Festival, Germany àti Wòlíì Àìkọ́rẹ́tì Just Select. Lọ́lá Elédùà, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Nínú ọdún tuntun, nínú lọ́sàn ó sọ fún gbogbo wa o. Bẹ́ẹ̀ sì là ń fojú sọ́nà fún àjọṣepọ̀ tó gúnrégé.
Ìkànnì BGI ló ń ṣe ládùúrà fún yín wípé ọdún ayàbò.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.